Mercy, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Mo understand ẹ pé if you cannot beat them, you join them. Má jẹ́ kí Ìyábọ̀ Òjó gbé mi àti ẹ̀kọ́ lura wa. Mercy, oh, you are not ready for all those things and you don't have liver for all those things. You don't understand. I've done well for you. I have supported you. I have done well as a colleague. Níbi tí mo rí tán ti ń ba titi ẹ jẹ́, mo ti dúró fún ẹ. Níbi tí mo rí tán ti ń borúkọ ẹ jẹ́, mo dúró pé korúkọ ẹ má bàjẹ́. Ó ti yé. I have never done you any wrong, Mercy Aigbe. Stay on your lane. Ó ti yé. Tó bá ti rí pé Ìyábọ̀ Òjó ó fẹ́ drag ẹ, tètè jáde kó ṣe needful. Tó o bá ṣe needful, èmi máa ń fún yàn ní long rope. Wàá rí pé ajá má jẹ̀bi ni mí. Ajá má jẹ̀bi, máa fún ẹ ní long rope. Wàá rí pé gbogbo party tó ṣe, kí lórí tá à ń ṣe àdọ́dún ẹ̀ rárá.
Ẹ̀yin tèmi, Lizzy Anjorin ti padà settle pẹ̀lú arábìnrin tí a mọ̀ sí Mercy Aigbe. Ó ṣe advice rẹ̀ gidi gan ní inú fídíò tí ẹ̀ ń wò yìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú rẹ̀.
Ajá má jẹ̀bi lèmi. Ìyábọ̀ Òjó ò fẹ́ràn kankan nínú yóò ń ba titi yín jẹ́ ni. Ńgbà tí Gistlover ń bully mummy ẹ̀, tó ń bully ẹ̀, tó lọ gbé àǹtí ẹ̀ wá táǹtí ẹ̀, Ìyábọ̀ Òjó was not there for you. Gbogbo tí Esabod ń bully ẹ̀, Ìyábọ̀ Òjó ń pè sọ́dọ̀ Esabod ńgbà tó ń bully ẹ̀. Mo ti ṣe tàbí amọ̀ fún ẹ, mo ti ṣe ìtàgé fún ẹ. Máa kí Ìyábọ̀ Òjó aláyé bàjẹ́ ní Ìyábọ̀ Òjó, máa kó gbé wa kọlura wa o. Dúró sórí ọwọ́ ẹ, mi ń lọ fún yàn ó mọ̀ mí. Mercy, dúró sí orí ọwọ́, ìwọ ló mọ nǹkan tó ṣe pamọ́ láṣìírí sọ́wọ́ Ìyábọ̀. I understand, ẹni tí ò bá lẹ́mìí kò lè continue pẹ̀lú bully yẹn. Olórí burúkú ní Ìyábọ̀, àtúbọ̀tán ẹ̀ dẹ̀ ti bàjẹ́. Mo understand ẹ, Mercy, èmi understand ẹ. Wàá rí pé gbogbo yín ẹ ti padà, ẹ ti lọ bẹ̀bẹ̀, òun ló ń gbàrà yín dá. Gbẹ́ ṣe ṣera yín nìyẹn. Òun tó bá wo ara yín nísìnyí, tó bá wo Lizzy, wàá rí pé èmi sì ń keep on going, èmi sì ń ṣe dáadáa, mo máa continue láti máa ṣe dáadáa. Do you understand? Má jẹ́ kó gbé ẹ̀kọ́ lù wá o. Kò dẹ́ ṣèmi nìkan. Má jẹ́ kí Ìyábọ̀ Òjó gbé ẹ̀kọ́ lu anybody. Stay on your lane. Ọ̀rá máa ṣe fàájì ẹ̀. Ó ti yé. Ìyábọ̀, for this reason, wo fídíò yìí dáadáa, wo fídíò yìí, wo fídíò yìí, wọ́n náà wo fídíò yìí. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ẹ gbọ́? Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ṣe rí? Ó ti rí. Iṣẹ́ tí Ìyábọ̀ ń ṣe nìyẹn. Olúọmọ, thank you for the gift. Iṣẹ́ tí Ìyábọ̀ ń ṣe nìyẹn. So báwo ni mo máa ṣe jẹ́ kí àwọn èèyàn rí mi pẹ̀lú àwọn èèyàn báyìí? Èó mi láì ẹ pè sí party, pé ta ní sí party. Ẹ̀yin tẹ̀ ń tọrọ owó lórí TikTok, pé ta ní sí party. Ẹ fẹ́ bá Lizzy ṣe, kò sẹ́ni tó fẹ́ bá Lizzy ṣe. Ẹ̀yin oníbàárà, ẹ̀yin tẹ̀ ń tọrọ bára, ẹ̀yin tẹ̀ ń tọrọ jẹ. Gbogbo ìgbésí ayé Ìyábọ̀ Òjó kò jọ tí tọrọ jẹ, kò ju kó máa tọrọ jẹ, tọrọ jẹ, tọrọ jẹ, kó máa fún wọn lówó, kó máa gbowó lọ́wọ́ èèyàn, kó máa gbowó. Imagine, look at it now, look at it. Ṣé ti rí?
Olúọmọ, thank you for the gift.
Ẹ ti rí, ẹ ti rí reason tí Ìyábọ̀ Òjó ṣe ń bully wa. Ẹ ti rí owó bára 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 bára. If it is not thank you for the gift, it's going to be thank you for the donation. Me ó dàrọ̀, ó dàrọ̀. Ṣe rí pé èmi ò sọ rí pé mi ń sá fún wọn? Ẹ rí pé èmi ò sọ, èmi ò bí brag rí. Ṣe rí pé àwọn náà wá ń paint ẹ̀?
Pé àwọn set oníbàárà, àwọn ò fẹ́ bá ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣe. With this, I can never be identified with you guys. This is height of that ridiculousness. This is height of it. Ayé ò gbọ́dọ̀. Ah, mo ti ṣiṣẹ́ gan, mo hustle gan, mo ṣiṣẹ́, mo dẹ̀ ní discipline, mo dẹ̀ ní integrity. Ayé ò gbọ́dọ̀ tún rí mi pẹ̀lú irú Ìyábọ̀ Òjó yẹn mọ́. Is either thank you for the gift or thank you for the donation. Kò mọṣẹ́ ṣe. And the reason why she has been bullying me is because of money. Money. She wants to be collecting gold, collecting cloths, collecting money. Ẹ̀rí pé little thing, Lizzy Anjorin, ṣe bó sọ pé olówó, ṣe bó sọ pé olówó. Ẹni ṣe rí gbogbo ẹ̀dá tó bá ti ń sọ pé ṣe bó sọ pé olówó, má bá wọn rìn o, tètè sásàlà fún ẹ̀mí ẹ̀. I just want to expose Ìyábọ̀ Òjó because ẹ Mercy, ẹ lọ party Mercy, wọn pè é tálẹ́ fẹ́ pè ẹ̀yin tẹ̀ ń tọrọ donation. Ẹnu ìṣó ló wà lẹ́yìn wọn yìí, ẹnu ìṣó rè lẹ́yìn Mercy, ẹnu ìṣó lélẹ̀ lẹ́yìn Mercy. Wọ́n ní ẹni tó jalè lẹ́ẹ̀kan tó bá padà wọ àrán, aṣọ lè làrán yẹn. Ẹ rò pé gbogbo àwọn èèyàn lórí wọn burú bíi titi ẹ̀yin blackmailers. Àwọn èèyàn sì rántí gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yìí. Irú Ìyábọ̀ Òjó tó ń tọrọ owó lórí TikTok, tó ń tọrọ báárà, tó ń tọrọ gift, kó máa compare ara ẹ̀, kó máa fẹ́ bá wa figagbága. Ọjọ́ tí mo rí fídíò yìí, tó bá yẹ pé a mọ̀ pé Ìyábọ̀ Òjó nìkan ló ń ṣe, Mercy wá sọ́dọ̀ ẹ̀, kọ́wọ́ bá pò kò fún lówó. Tó bá yẹ pé ìrànlọ́wọ́ ló bá wá sọ́dọ̀ ẹ̀, kílé tó ṣe hàn TikTok tó wá fi ń tọrọ ẹ mọ mí ní nǹkan tó fi Mercy ṣe yìí ni. Wọn ò ní fi ọmọ èmi àti yín ṣerú nǹkan tí Ìyábọ̀ fi Mercy ṣe. Ẹ ṣàmì kẹgbẹ́ tọ́ ẹ̀mí kò lè yé yín. Ẹ kò rò pé gbá ranjú kalẹ̀ bíi dìndìnrín ni. Me, I'm not fighting anybody and I will never fight anybody, but I will state my facts and I will expose you guys to the world. Why telling Nigeria ẹ̀yin ò bá ṣe bàtà ní ṣe, ẹ̀yin tẹ̀ ń tọrọ owó lórí TikTok? Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ̀ máa ń tọrọ owó lórí TikTok, ẹ̀yin kan mò ń bá wí o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ̀ máa ń, gbogbo ẹ̀yin boys TikTok, ẹ̀yin kan mò ń bá wí o. Ẹ̀yin free o, ó yẹ yín. Ìyábọ̀ Òjó nìkan ni mo bá ní issue. Ìyábọ̀ nìkan ṣoṣo, Ìyábọ̀ nìkan ṣoṣo ni mo bá ní issue. Ìwọ tó ń tọrọ bára, ó wá ń sọ fún wa pé ẹ bá Lizzy Anjorin ṣe. Ìwọ tó ń tọrọ bára, ìwọ tó nílé, ó sọ pé ẹ̀yin ò tá lẹ́yìn. Tá lẹ́yìn. Nǹkan tó ṣe yóò dáa. Even tí ẹni tẹjọ́ ń ṣiṣẹ́ kan náà bá bá ìrànlọ́wọ́ dọ́dọ̀ ẹ̀, pé àwọn èèyàn off social media, make contact ẹ, make contact ẹ behind the closed door, not coming online. Wá tan kámẹ́rà lẹ́yìn tó ti ń pọ́nlé. Tó bá yá ẹ, léèyàn kan ló ṣépè fún ẹ, léèyàn kan ló bá aṣọ ọwọ́ yín jẹ́, ẹ náà ń pirate iṣẹ́ yín. Ṣé ìtìjú yóò tó fún yín? Ẹ mọ̀ pé ìtìjú lélẹ́yìí. Ẹ̀yin táyé ń rò pé jẹ́ bákan nínú ayé, táyé ń pàtẹ́wọ́ fún ẹ̀yin, táyé ń rò pé jẹ́ bàbàrà, wá tan live chat. And Iyabo, that is how you go around destroy their image, and that is one thing I will never. O ò ń ṣẹ̀dá tó máa ń pọ̀yàn lé, o ò ń ṣẹ̀dá tó máa ń tún ayé èèyàn ṣe, o máa ń ba ayé àwọn èèyàn jẹ́ ni. Kò sí bí yìí ẹ ṣe lè pọ̀ tó láyé. Nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe yìí, ọjọ́ tó bá ti ṣe fún o ti tán fún ẹnìyẹn nínú ayé. Ọjọ́ tó bá ti ṣe fún ẹ, tán dá ẹ jókòó, tán tán kámẹ́rà sí ẹ lójú, tí àwọn èèyàn wá ń gba bára fún ẹ, ó ti tán fún ẹ lọ́jọ́ yẹn. Ẹni bára tó bá fẹ́ ṣe, ṣe behind the close door. Kò sẹ́ni tí ò ń béèrè owó, kò sẹ́ni tí ò kí ń lack owó, kò sẹ́ni tí ò kí ń tọrọ owó, but do it behind the closed door. Ẹ wo gbogbo life wọn about donation. Àwọn ò bá ṣe, kò sẹ́ni kankan tó bá ṣe, kò sẹ́ni tó fẹ́ bá ṣe mọ́. Èyí tẹ́ ń tọrọ donation. So for this reason, èmi kan tó bá dọ̀la bẹ́ẹ̀, a lè continue video yìí. For this reason, èmi àti yín kọ́, èmi ò lè sọ síta tó rọ́mọ èèyàn pàtàkì ní mí. Èmi ò lè sọ síta pé à Èmi ò lè bá yín ṣe mọ́ bọ́, nítorí mi ń bá yín ṣe láti ilẹ̀. Ẹ̀yin tẹ́ ti lọ fira yín tọrọ owó lórí TikTok, màá wá gbé gèlè wá party, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ẹ mọ nǹkan táwọn èèyàn ń sọ ń pa yín ni. Ìyábọ̀, is either thank you for the donation or thank you for the gift. The moment you don't gift Ìyábọ̀ Òjó, you will be in trouble. The moment she will do anything. Ẹ rí i pé àwọn tó ló ń dóra wọn ọ̀ǹtìgbà tó gba fóònù ń bẹ̀ káwọn yẹn tó yọ okó nínú òbò ara wọn, until ìgbà tí ó gba fóònù. Ẹ dúró sórí ọwọ́ ara yín. The more you come for me, I will expose you. Me, I'm selling clothes, I'm selling lands, selling shoe. Me, I'm fine, I'm okay. A fẹ́ máa gbá àwọn aṣọ yẹn síta. Bàtà yìí kàn ń dùn mọ́ mi ni. Mo fẹ́ ṣe ti tèmi. Ọ̀rẹ́ mi kan tí mo love dáadáa, mo fẹ́ kó wọ bàtà. Bí wọ́n bá yín ṣe, Ọlọ́run ọba ń bá yín ṣe. Ta ló fẹ́ bá mi ṣe? Èmi lèmi ò bá wọn ṣe. Èmi lèmi ò. From day one, go and watch my history in film industry. Èmi ò bá wọn ṣe. Àti ilẹ̀ ni mo ti mọ̀ pé oníbàárà ni wọ́n. All her life is about kúṣà máa gbowó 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 gbowó.